Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tí tiẹ̀ ti jẹ́ náà, òyìnbó náà mọ̀ sí wa. Bàbá tèmi kọ́ńtì. Àti kékeré kan mo sì máa fò mórí láì máa nàrẹ́. Ó ní wọ́n máa fà á sá.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Torí pé nígbà tó jẹ́ gbàgbé, ó ní àṣàlàtù mi máa ṣe títí ayé mi o. Àṣàlàtù mi máa ṣe. Bàbá tèmi kọ́ dì. Láti ìgbà tí mo ti wà ní kékeré jòkòlò, mo ti máa ń wò lórí tẹlifíṣàn. Lọ́jọ́ ìní live and direct. Aláyọ̀fẹ́ mi pẹ̀lú bàbá classic. Bàbá tèmi kí ká ní kọ́ńtì máa wọlé máa rọ. Àṣàlàtù mi máa ṣe nínú ayé mi. Àgbàkú. Àgbàkí àgbàkí bàbá bàbá. Èèyàn lò ọlọ́lá lọ́rọ̀ mi o. Àṣàlàtù mi máa ṣe títí ayé mi o. Tímọ́tímọ́ bàbá tèmi ò gbogbo ọlọ́lá lọ́lọ́rọ̀ yẹn ni o. Ó ní máa gbé ẹ̀yin àgbà o. Òye ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ yìí. Ẹ má lè jọ wá síbi tó ṣòro. Ọmọ yìí máa jẹ́ òkú ẹ̀ẹ́dì gan. Bàbá tèmi kọ́ ní ó sanwó ẹ̀.
Gbogbo ọkọ̀ tó kù lọ, mo fara mọ́. Ìfara méjì, mo fara mọ́.
Kí gbogbo ọkọ̀ tó kù lọ, mo fara mọ́.
Èmi ti fara mọ́ APC, mo fara mọ́.
Ẹ kí gbogbo ọkọ̀ tó kù lọ.
Mo fara mọ́. Èmi ti fara mọ́ APC, mo fara mọ́.
Ẹ kí gbogbo ọkọ̀ tó ń lọ.
Mo fara mọ́. Èmi ti
fara mọ́ jàgàbá.
Mo fara mọ́.
Ẹ kí gbogbo ọkọ̀ tó ń lọ.
Àfaramọ́. Àwa ti fara mọ́ jàgàbá.
Èmi ló kàn, ẹ kí gbogbo ọkọ̀ tó ń lọ. Àwa ló kàn. Bàbá tèmi kọ́ ní ó ń sanwó jàgàbá ọlọ́lá lọ́lọ́rọ̀ mi o.
Mo fara mọ́. Àwa ti fara mọ́ jàgàbá.
Ó ní máa gbé ọ̀dì máa ṣe gbé. Ọ̀dì máa ṣe gbé. Bàbá tèmi ní kọ́ ní. Bàbá tèmi tímọ́tímọ́ gbogbo. Tímọ́tímọ́ ní balógun. Tímọ́tímọ́ dàpọ̀ balógun. Tímọ́tímọ́ túnjí àdàpọ̀ àdí balógun. Ọlọ́lá lọ́lọ́rọ̀ mi ẹni ààyè. Tímọ́tímọ́ dàpọ̀ àdí balógun.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọ̀nàdẹ̀bọ̀ lẹ́nìyàn máa gbóhùn lẹ́nu mi dáadáa. Tímọ́tímọ́ ọ̀nàdẹ̀bọ̀ lẹ́nìyàn tí mo kọ́kọ́ rí.
Wọn pátápátá.
Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé.
Bàbá tẹ̀mí tún jí balógun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.